Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú dédé àsìkò yìí, a sì kú bójú ọjọ́ ti rí o. Ẹdẹ ọdún bí bóun ló ti rí lọ́dọ̀ tìyín. Orúkọ tèmi ni Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà l'Abẹ́òkúta. Tó lónìí Sunday, ọjọ́ ajé, ọjọ́ ìsinmi, mo fẹ́ kí a jọ lọ yànnàná kinní kan ni. Láti ọ̀sẹ̀ tó kọjá la wuyewuye Àgbàlá Gabriel o, kò ṣàgbàlá Gabriel o, Muyideen o, kò ṣe Muyideen, lọ̀rọ̀ náà ti ń jà ràìnràìn. Èmi kíní ti sọ̀rọ̀ sí i lẹ́ẹ̀mejì lé lórí. Àmọ́ ohun tá a wá rí tó ń ṣẹlẹ̀, tó ń ṣẹlẹ̀, tó ń ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀rọ̀ eléyìí jẹ́ kí n tún máa ní ìròrí míì. Ó jẹ́ kí n máa lérò rí mi pé n tó ṣẹlẹ̀ láàrin Muyideen àtàgbàlá Gabriel ó ju ń tá a rò lọ. Ẹ jẹ́ n rán wa létí bí ọ̀rọ̀ náà ti ṣe bẹ̀rẹ̀. Àgbàlá Gabriel ó ń lọ lójú pópó níbì kan nìbàdàn, ó ní wọ́n pàdé Muyideen. Ká má dé nà pẹ́nu, wọ́n ràn Muyideen lọ́wọ́, kódà débi pé Muyideen tún fẹ́ yàwó pàápàá. Wọ́n kọ́lé fún Muyideen, kódà wọ́n tún ṣí ṣọ́ọ̀bù fún. Gbogbo eléyìí náà ni mo fẹ́ play láti fi rán wa létí ibo lọ̀rọ̀ tí ń bọ̀. Ẹ wo táìtù fídíò yìí, The Beginning of the End. Ní ìgbà pẹ̀pẹ̀ tí nǹkan kọ́kọ́ bẹ̀rẹ̀, gbogbo àwọn tó ń pe Muyideen láláìmoore, bẹ́ẹ̀ bá wo fídíò yìí, ṣé lóòótọ́ ni Muyideen já láìmoore? Torí màá máa ṣọ́ àwọn fídíò kan fún wa nínú fídíò tẹ́ ń wò yìí, níbi tí Muyideen ti ń cherish, tó ti ń appreciate Àgbàlá Gabriel. Bó bá já láìmoore ni, ṣé gbogbo tó sọ ń gbà yìí ṣá sọ bẹ́ẹ̀? Bó bá sì jẹ́ pàgbàlá Gabriel jẹ́ ni aburú, ṣé gbogbo dáadáa tí wọ́n ṣe fún Muyideen yìí, ṣé wọ́n á ṣe fún un? Méjèèjì ni mo fẹ́ kó ní kálukú wa rò. Ṣùgbọ́n gbà tó tó ààyè kan, èṣù dé. Àwọn èèyàn bí èṣù, èṣù bí èèyàn, wọ́n dé, wọ́n wá kó sí wọn láàrin. Àtàwọn ọ̀wá míì náà tí Àgbàlá Gabriel wù, ṣe mọ̀ pẹ́ẹ́dá kì í rìn kórí ẹ̀ má mì. Ṣùgbọ́n inú mi dùn lánàá, mo rí write up kan lórí péjì Àgbàlá Gabriel tí wọ́n tọrọ dáríjì wípé ẹ dáríjì mí o, ẹ kì í ṣe pé mo mọ̀ọ́mọ̀ o, mi mọ̀ọ́mọ̀ náà ẹ Muyideen o, mo gbà pé mo jẹ̀bi lórí pé mo nà, ẹ dáríjì mí. Write up ọ̀hún lẹ̀ ń wò lójú ìwòran wa yìí. Now, ṣàdédé la tún wá rí i pé Muyideen tún jáde lẹ́yìn gbogbo ọ̀rọ̀ yìí, tóun náà tún wá sọ pé ẹ gbà mí o, Àgbàlá Gabriel fẹ́ pa mí o. Eléyìí wá jẹ́ ká mọ̀ wípé àwọn kan wà ìròmì tó ń jó lórí omi, àwọn kan wà tó ń lùlù fún lábẹ́ odò. Òun ló fà á tí Muyideen náà fi ń rí Àgbàlá Gabriel gẹ́gẹ́ bí ọ̀tá ẹ̀. Lóòótọ́ sẹ́nu tuntun sọ, ẹ̀dá kì í wà kórí mami. Dáadáa tí Àgbàlá Gabriel ṣe, wọn ò lè perfect tán. Gbogbo àwọn imperfection rẹ̀ náà láyé sì ti yọ fún un, tóun náà fojú ara ẹ̀ rí, tó sì fi tí ara ẹ̀ gbọ́, tí ó sì gbèsùgbẹ̀gbà tó tọrọ dáríjì. Ní tèmi ní tèmi ní tèmi o, èmi ò fẹ́ fi bẹ́ẹ̀ fi ọwọ́ sí ẹ̀yìn Tí ẹ̀ ń lé Muyideen ní oko sí Àgbàlá Gabriel, Yorùbá ní ẹni mi ò jọ ẹni, èèyàn mi ò jọ èèyàn, a lè fi wé aláàárò lásán. Àgbàlá Gabriel náà gbà pé òun jẹ̀bi látàrí ìwà tó wù sí Muyideen. Kí la tún fẹ́ kó ṣe? A ní kó lè sáré, ó ti sáré o. A ní kó gbé tọwọ́ rẹ̀ lé, ó ti gbé lẹ̀. Ẹ tó ní kó lè fòkó níṣó, Àgbàlá Gabriel ti bẹ̀bẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ scholarship point látara nǹkan tó ṣẹlẹ̀ yìí, ẹ ṣe jẹ́ àbẹ̀rù Ọlọ́run. Mo torí ẹ̀ ni mo ṣe lọ gbé àwọn fídíò yìí wá, kẹ́ ẹ wo ìgbà tó ń dùn fáwọn méjèèjì láàrin àwọn méjèèjì, kẹ́ ẹ lè mọ̀ pé Àgbàlá Gabriel náà ti ṣe dáadáa sí Muyideen rí. Pábánbárì ẹ̀ ni pé Oríyọmí Hamzat òun náà ti sọ̀rọ̀ sórí ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ tó Oríyọmí sọ ní fi parí ọ̀rọ̀ mi yóò máa sì fẹ́ kí gbogbo wa tẹ́tí lẹ́kọ̀ọ́, ká fún ojú wa lóúnjẹ, ká wojú wa, ká fojú ayọ̀ wo fídíò yìí. Ó yá, ẹ bá mi ká lọ, ká jọ lọ wo gbogbo àwọn nǹkan tá a kó pọ̀ lórí case Àgbàlá Gabriel àti Muyideen tí í ṣe ẹni tó ràn lọ́wọ́. Ó yẹ já lọ wò ó.
Èmi ò tí ì máa rí inú ayé.
Ẹ tí màá rí rí.
Mi ò tí ì máa rí rí.
Ìfẹ́yàwó rí rárá.
Bí mi ṣe wà yìí gan, ṣé mi má tà yín jẹ ẹ lọ́wọ́ tí mo wà yìí, obìnrin ò lè làdí sílẹ̀ kí n korí bọ̀ débi pé màá kí nǹkan ọmọkùnrin mi bọ̀.
Kí ló dé?
I am now 80, but later.
Ọmọ ọdún mélòó ni? Ọmọ ọdún mélòó ni?
Later.
Ọmọ ọdún mélòó ni?
Ẹ?
Ọmọ ọdún mélòó ni?
Mi ò lè mọ ọjọ́ orí mi mọ́.
Ẹ lè mọ̀ mọ́.
Téèyàn bá ti ń rántí ọjọ́ orí èèyàn, ẹ èèyàn ń sún ọjọ́ ìṣerere èèyàn sẹ́yìn ni.
Kò tí ì mọ̀ wípé Ọlọ́run ló Pásítọ̀ Gabriel fún. Ọjọ́ kejì làwọn èèyàn ní kí wọ́n lọ gbé wá, wọ́n tọrọ àánú fún. Pásítọ̀ Gabriel fà á lọ́wọ́ sókè, ó fà á mọ́ra, ó ní o káàbọ̀ sínú ọgbà àjàrà náà. Ìgbà tí ó di ọjọ́ kẹta, àyípadà rere ti dé. Muyideen rèé ní ọjọ́ 14 oṣù karùn-ún ọdún 2023. Ìgbà tí ó di inú oṣù kẹfà ní on the 22, ilé ti dúró ringbidi, wọ́n ti kàn án, ó ti di onílé lórí láàrin oṣù kan. Ìgbà tí ó di December 24, 2023, ọdún kan náà, ó ti ṣe introduction. Introduction ló bá wọ engagement nínú oṣù kẹta ọdún 2024 yìí, tó fi wá di wípé àwa lọ ṣe engagement rèé o. Abẹ́ẹ̀rí, ẹ jẹ́ ká gbé.
Ìyàwó yẹn gbé bọ́ọ̀lù.
Ìbùkún Olúwa nìyẹn o. Ìyàwó Muyideen afẹniṣu lọ́kà ní gbogbo nǹkan ìdáná náà lẹ́rìí. Inú wọn dùn, ayọ̀ wọn kún. Ẹjẹ́ fún yín lórí ọ̀fẹ́ kẹ́ máa wò síwájú sí i.
Ìgbà yìí o, àti èyí o, á tù ẹ́ lára o.
Kò ní nira fún ẹ o, kò dẹ̀ ní bàjẹ́.
Ìyàwó tí mo rí lọ sí mi ní ṣe nígbà tó ṣe kọ́. Wọ́n ní kò sáyé lókè.
Ó pọ̀.
Ẹ pàtẹ́wọ́ fún wọn.
Ó pọ̀ yẹ́yẹ́.
Mímọ́ àti agbára. Eléyìí jẹ́ àmì fún ìgbéyàwó. Eléyìí jẹ́ àmì ìsopọ̀ láàrin ọkọ àti aya. Bí wọ́n ti máa fi sí ọwọ́ ara wọn. Ẹ̀mí mímọ́ kí ó ṣáájú wọn. Ẹ̀mí mímọ́ kó kẹ́yìn wọn. Ìgbéyàwó yìí yóò ní ayọ̀. Ẹ ṣàmì, ìgbéyàwó yìí yóò ní ayọ̀. Ìgbéyàwó yìí yóò ní ògo. Ògo ni fún Kristi. Ògo ni fún Kristi. Jésù Olúwa. Ah, Fọlákẹ́mi, ok, ẹ bá. Ẹ yọ ilé ìtẹ́fẹ́ fi sí ọwọ́ ìyàwó yín. Ẹ má ti fi sí o. Ẹ má ti fi sí o. Ẹ kọ̀ ní lẹ́wọ́ sí. Ṣé ẹ rántí orúkọ ìyàwó yín, bọ̀dá? Ìyàwó, ìyàwó, ìjẹ́ ní tòótọ́, with love, láì pretend, ìjẹ́ ẹ fẹ́ gba ring yìí lọ́wọ́ Muyideen Emmanuel Adébókè nínú ìfẹ́? Ẹ fẹ́ gbà ìkàtẹ́ fún gbàgbẹ́. Wow. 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 Ẹ fún ìyàwó náà. Ẹ ọkọ ìyàwó, ẹ fún mic. In love and respect, without pretending, are you willing? Are you willing in love to place this ring in your wife's hand? Ṣé ẹ fẹ́ fi ring nínú ìfẹ́ sí ọwọ́ arábìnrin ìbùkún Olúwa?
Bẹ́ẹ̀ni.
Are you sure?
Lóòótọ́ àti lódodo.
Lóòótọ́ àti lódodo. Ó yá. Now you may hug the bride. You may hug and kiss the bride. Orí ojú ẹ̀sán máa bèrè tó ń fẹ́. Ẹ̀yin méjì ẹ̀ ń náwó wá. Ọwọ́ méjì ilé ilé. Ẹ̀nà rẹ̀ kìí sórí báyìí. Ohunkóhun tí a bá ti sopọ̀. Ohunkóhun tí a bá ti sopọ̀, kí ẹnikẹ́ni má ṣe yà wọ́n. Ẹ̀yin ìjọ ènìyàn, dìde lórí ẹsẹ̀ yìí. Kò gbọ́dọ̀ sí ogun tàbí ìjì tí yóò tú wọn ká. Ẹ pariwo ẹlẹ́ẹ̀kan, Olúwa, kò gbọ́dọ̀ sí ogun tàbí ìjì tí yóò fa ìpínyà.
Báwo wá ní báyìí? Báwo lálẹ́ òní ṣe fẹ́ rí Muyideen? Ìwọ náà ló ti sọ pé bóbìnrin bá lálẹ́ báyìí ò ní fi sí o. Báwo wá ní? Ó ti dọ̀bẹ̀, iṣẹ́ dé, ọmọ aláṣẹ jẹ òwòrí, ọmọ aláṣẹ là wò ó máa gbọ́ ọ̀sán òun jàre. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Awo ibi tó ti bẹ̀rẹ̀, awo ibi tó dé lónìí, àwa náà bá fi ògo fún Ọlọ́run. Bẹ́ẹ̀ náà la ṣe ń dúpẹ́ Ọlọ́run, la tún dúpẹ́ lọ́wọ́ ẹni tí Ọlọ́run ọba òkè lò láti gbé ọ dé ìpele tó ga, ìyẹn Pastor Gabriel Amusan ti Àgbàlá Gabriel Foundation. Thank you so much, Daddy. God bless you. Adúpẹ́ àyín lóge, agbé Ọlọ́run ga lórí ayé yín. Àgbàládùra pé gbogbo wa pátápátá, ire á kàn wá, ire ò ní fò wá ru, ire gbogbo pàdé mi lọ́nà. Ó di pẹ̀kí.
Ẹ máa lọ bá mi gba Nigeria passport fún wọn. Mo máa invite wọn wá síbí.
A máa lọ gba passport fún wọn.
Bẹ́ẹ̀ni.
Passport náà fi ń travel out.
Bẹ́ẹ̀ni.
International passport.
Ẹ̀mí mímọ́.
Àbí ṣé passport pé méjì ni?
Ẹyọ kan náà ni.
Passport tèmi náà gbà tí mo fi travel out. Pé a máa lọ gbà fún wọn. Pé a máa lọ gba passport fún wọn.
Tó bá di Monday, ẹ máa lọ bá.
Tó bá di Monday, ẹ máa invite wọn.
Ẹ ṣe mi o, ẹ ṣe o.
Ẹ̀mí àwọn.
Èkó ní sẹ̀mí yín o, ẹ ṣe o. Èkó ní sẹ̀mí yín o.
Ọlọ́run àti ṣèmi náà ṣe àánú mímí náà.
Èkó ní sẹ̀mí yín o.
Dáàdì, wọ́n ń sunkún online ni. Wọ́n ń sunkún ni.
Ẹ ṣe mi o, èkó ní sẹ̀mí yín o, ẹ ṣe, ẹ ṣe gan.
Iná kámẹ́rà da.
Ẹ ṣe mi o, ẹ ṣe o.
Ẹ tan gbogbo náà fóònù sí wa ń bíbá gbogbo náà fóònù ó yáyá.
Sẹ̀mí yín o.
Ah, Mr.
Ẹ ṣe mi.
Kẹ́hìndé, passport. Olúwa, Olúwa mi, lórúkọ Jésù kò ní bàjẹ́ fún yín. Ah, passport. Passport.
Wọ́n ní ká wálé fún wọn pẹ́ ní àmàntì tó bá jẹ́.
Ah, kò wá sí bá ṣe lè gẹ́bà sí kọ́ ọ̀pọ̀ sa. Àti kan kọ nọ́mbà yín sílẹ̀ kan. Ó yá, ẹ wò, ẹ wá kọ nọ́mbà yìí sílẹ̀. Wọ́n ní ká wá lé fún iye tó bá jẹ́, wọ́n làwọn máa sanwó lé wọn. Ẹ kọ nọ́mbà yìí sílẹ̀, ó yá yá. Ọ̀tọ̀ ní tiwọn báyìí, ó yá yá. Àwọn tó bá ń pè táwọn fẹ́ ṣe nǹkan fún wọn, ẹ kọ nọ́mbà daddy sílẹ̀. Daddy, ẹ ṣé o. Sá. Ọlá, ok, Mr. Ọlá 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 ìmọ̀sọ́pọ̀ Ọlá Ọlá, wọ́n ní Ọlá Ọlá. Ẹ̀mí ìmọ̀pá yìí ni. God bless you, sir. God bless you. Nọ́mbà ẹ ṣé, sir. God bless you, sir. Ó yá, ó yá, sọ ti wo má jẹ́ kọ́ọ̀tù o. Network yẹn bẹ̀rẹ̀ ṣé network ṣe ó ti kú tọ́
No, wọ́n ti ṣe
Get it.
Èèyàn tó ń wò ó tó pọ̀ ju tó ń ṣe lọ. Ẹ máa wo bá wọn comment náà, kí ló ń kọ, kí làwọn èèyàn ń sọ? Congratulation. A ó mú ẹnìkan, a ó fi ẹnìkejì sílẹ̀, a mú ẹnìkan, a ó fẹ́ ẹnìkejì sílẹ̀. Ṣàánú fún ẹni tí máa ṣàánú fún. Èèyàn ń ta chájà lábẹ́ bíríìjì ẹ́. Páálí chájà lásán. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run tó ní orí bẹ́ẹ̀. Ọlọ́run ò ṣe o, Ọlọ́run ò ṣe o. Bọ̀dá tẹ́ wọ́n fẹ́ tẹ́lẹ̀ ló lẹ́ mọ́ tẹ́lẹ̀ 1.5 lẹ́ ń tẹ́lẹ̀. So gbogbo ọjà tẹ́ ẹ ní lórí dáńsìn ó tẹ̀lé báyìí. Gbogbo rẹ̀ wọ 10,000. Gbogbo ọjà yóò wọ 10,000. $100, which is 73,000. Ó wá jẹ́ lò one point.
Ọlọ́run gbẹ̀mí náà.
Ọlá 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 ọlá, ó ti complete ẹ.
Ó ti lé.
Ó ti lé. Ó ti lé. Ẹ ó ti pé, ìyẹn ti balance. Ẹ máa gbọ́, 40,000 ti mú kó balance 1 million. $100 ọ̀tọ̀, òun 73,000 ọ̀tọ̀. So 40,000 ti kún, ó ti jẹ́ one. Ẹja máa sọ ní tábà sọ o. Àti ní Ọlọ́run ó ṣèyanu, yóò pé one, ó dẹ̀ pé 1 million. Ẹja náwó sí wọn. Ẹ sẹ́nìkan tún comment, ẹja náwó sí wọn. Ẹ wá sẹ́yìn mi báyìí. Ẹja náwó sí wọn. Ẹ wá sẹ́yìn dáadáa, ẹ wá sẹ́yìn dáadáa. Ẹja náwó sí wọn pé ó yẹ súre fún wọn.
Lórúkọ Jésù, ò ní mọ̀ nira.
Bàbá wa nínú Olúwa, wọ́n ń ti ìjáde bọ̀ níjọ́ náà lọ. Àwọn protocols wọn, the same ojú ọ̀nà kan náà tí àwọn protocols wọn tí wọ́n rìn, Òun náà ni bàbá wa nínú Olúwa Adémọ́lá Amúsàn, òun náà ni wọ́n rìn ní ọjọ́ náà. Go slow, súnkẹrẹ gbàkẹrẹ ọkọ̀ kò mú àwọn protocols wọn mọ́lẹ̀ títí tí àwọn protocols wọn tí wọ́n fi lọ níwá síwájú. Àmọ́ nípa orí ọ̀fẹ́ Ọlọ́run tó ti wà nínú àkọọ́lẹ̀ wípé Ọlọ́run máa lo bàbá wa nínú Olúwa Adémọ́lá Amúsàn, ọkọ̀ arúgbó, láti sọ ẹ̀gàn mi di ògo. Láti yí ìgbé ayé mi tó ti di òkú, láti yí padà di alààyè. Mo jẹ́ ẹnìkan tó ṣe pé mo ń mu ọtí líle, mo dẹ̀ ń mu sìgá. Kò sí àwíjàre kankan tí èèyàn lè sọ nípa ilé ìjọsìn Ọlọ́run tí ó lè wọ̀ mí létí. Àwọn protocols wọn ti lọ lọ́gán tí àwọn dé dédé abala bíi tí èmi dúró sí lórí títì express tèmi máa ń dúró sí. Èmi ń ta kájàjà ní express. Mo kó kájàjà yẹn lọ́wọ́, ń pariwo kájàjà, kájàjà, MP player, car Bluetooth, earpiece, kájàjà, kájàjà, kájàjà. Bàbá wa nínú Olúwa, àsìkò tí àwọn ń kọjá sí ní súnkẹrẹ gbàkẹrẹ ọkọ̀ yẹn bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ìyẹn go slow lọ́ba mú ọkọ̀ wọn mọ́lẹ̀. Á èyí jẹ́ ìyàlẹ́nu ńlá. Ariwo kájàjà tẹ́lẹ̀ wá ń pa fún ní àwọn gbọ́ wọn. Arákùnrin, ṣé èèyàn tí orí ẹ̀ pé, tí ọpọlọ ẹ̀ pé lélẹ́yà bí alárùn ọpọlọ? Torí ìrí ìdúró mi kò jọ ti ẹni tí ọpọlọ ẹ̀ pé. Ìdúró mi jọ ti alárùn ọpọlọ. Bàbá wa Adémọ́lá Amúsàn wọ́n pè mí, kí lẹ̀ ń tàbọ̀dá? Kájàjà ni. Ṣé kí o sí nǹkan kan tó ń ṣe yín nínú ọpọlọ? Mo ní à pásítọ̀, kò sí nǹkan kan tó ń ṣe mí nínú ọpọlọ. Kódà bẹ́ẹ̀ ṣe wà yìí, gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, mo lè pa yín. Ó wá gbọ́dọ̀ yẹn wá jẹ́ ìyàlẹ́nu ńlá sí bàbá wa nínú Olúwa. Wọ́n ní ìyàwó yín ń kọ́ àtàwọn ọmọ yín. Mo ní léwu ìfẹ́yàwó rí nínú ayé, kò sì tí ì sí ìdánilójú pé màá fẹ́ yàwó. Bàbá wa nínú Olúwa ní kí n mọ gbọ́ bẹ́ẹ̀ sọ ó nídìí tí mo fi fọwọ́ èsì yẹn. Mo ní ẹ̀mí gẹ́gẹ́ bí ẹnìkan bí mo ṣe wà yìí, mo ní bí obìnrin tó bá pé tó pé tí obìnrin tó bá sí òwò rẹ̀, mo ní n ò lè kí orí mi bọ ìwò náà débi-débi nǹkan ọmọkùnrin mi. Mo ní kò sí ìdánilójú pé èmi ò fẹ́ yàwó nínú ayé o. Kí má fa ọ̀rọ̀ gùn, bàbá wa nínú Olúwa wọ́n ní ẹ wà chọ́ọ̀chì ọ̀dọ̀ mi o níjọ́ Sunday.
Mo ní màá wà gẹ́gẹ́ bí àdéhùn tí mo ṣe lẹ́yìn tí kò dí ọkàn mi. Mo kàn sí àdéhùn yẹn lórí àwọn asán. Ah, bàbá wa nínú Olúwa ní ìyá rẹ àti bàbá rẹ ń kọ́. Mu ní à ìyá mi àti bàbá mi, ẹ má jẹ́ ká fa ẹ̀mí ọ̀rọ̀ gùn. Ìyá mi ó kọ bàbá mi lẹ̀, which is divorce between husband and wife. Mo ní ìkọ̀sílẹ̀ tí ìyá mi kọ bàbá mi sílẹ̀ yẹn, mo ní ìkọ̀sílẹ̀ yìí ló wá ṣe okùnfà ìrìn àjò ayé bàbá mi tó dàrú, tó tún ran ti àwa ọmọ lọ́wọ́. Àánú mi wá ṣe bàbá wa nínú Olúwa. Wọ́n ní ọ̀nà wá sí ìjọ mi, wá sí rí ìgbàlà. Bàbá wa nínú Olúwa, wọ́n fún mi ní owó níjọ́ tá à ń sọ̀rọ̀. Mo ní bàbá wa nínú Olúwa, owó bẹ́ẹ̀ fún mi yìí kò túmọ̀ sí wípé kí n wá sí ṣọ́ọ̀ṣì o. Bàbá wa nínú Olúwa ní ẹ̀yin ẹ sáà wá. Mo ní bàbá ń bá rí ibẹ̀ wá ni pé èmi tẹ́ ń wò yìí, mo ń mu ògógóró àti sìgá kí n tó wá sí inú ìjọ yín. Ń ti mu rẹ́kẹrẹ́kẹ́ ògógóró àti sìgá o, ń ti mú yóò bá kán. Àmọ́ ṣé ògógóró àti sìgá tí mo mu yìí, ṣé kò ní máa rò sí rí nínú church? Ah, bàbá ní kí n wà, kò lè rò sáwọn, kí n sáà wá. Mo ṣàdéhùn pé máa wá, àdéhùn orí àwọn léyìí tí ò ti ọkàn mi wá. Nígbà tó di àárọ̀ ọjọ́ kejì, láàárọ̀ kùtùkùtù, àṣé bàbá wa nínú Olúwa, bí wọ́n ṣe gbé fóònù sí mi lójú, àṣé wọ́n ti fídíò gbogbo ọ̀rọ̀ tí mo sọ. Àṣé bàbá wa nínú Olúwa, wọ́n ti mú gbogbo fídíò mi, wọ́n ti sẹ́ndì ẹ̀ sí orí afẹ́fẹ́. Gbogbo àgbáyé ní wo gbogbo ìtẹ́lẹ̀ àti bàbá wa nínú Olúwa jọ̀sọ̀. Lọ́ba di ní àárọ̀ kùtùkùtù, àwọn ọmọ ní búrẹ́dì tí a jọ ń ta ọjà ní Títì Express, táwọn ń ta búrẹ́dì gẹ́gẹ́ bí èmi ṣe ń ta káàjájà, wọ́n bá pè mí, wọ́n ní wòlíì ìránṣẹ́ Ọlọ́run tó pè ọ́ lánàá, tó ní kó wá sí ṣọ́ọ̀ṣì òun ní ọ̀la Sunday, yáa rí wípé ọlọ ṣọ́ọ̀ṣì ọ̀dọ̀ rẹ̀. Mo ní kí ni mo fẹ́ lọ sí ń bẹ̀? Mo ní kí ló lọ́kọ̀ọ́kọ́ fẹ́ lọ sí sọ, kò pọ́sibú. Ah, wọ́n ní kí n lọ o. Wọ́n ní Ọlọ́run fẹ́ lo wòlíì yẹn láti ra ọkàn mi padà ni. Mo bá ṣàdéhùn, mo ní ń lọ. Wọ́n ní lọ o, sọ ma pé wòlíì yìí tó fún ọ ní owó pé bóyá owó tẹ̀ ìwọkọ̀ o lè má sí owó tó fún ẹ yẹn ro tàbí ti torí tí owó tó fún ẹ yẹn, make sure kó lọ. Mo ní mo ti gbọ́. Mo tún sọ ní ọ̀rọ̀ orí àwọn fún àwọn èèyàn náà. Nígbà tó di ìjọ kejì yẹn, tí àwọn ọmọ oníbúrẹ́dì yẹn tí wọ́n tó gbà mí nímọ̀ràn pé mo gbọ́dọ̀ wá sí ṣọ́ọ̀ṣì bàbá wa nínú Olúwa Adémọ́lá Amúsàn. Nígbà tó di ìrọ̀lẹ́ ní nǹkan bíi after 5, bàbá wa nínú Olúwa Adémọ́lá Amúsàn, wọ́n bá gbéra títorí mi déédéé ibi tí mò ń dúró sí, tí mo ti ń kó káàtàjà lọ́wọ́, tí mo ti ń ta káàtàjà yẹn, wọ́n kà kó balẹ̀ síbẹ̀ ni. Wọ́n bá tó rí ọlọ́pàá, bàbá yìí lè o nǹkan kan fẹ́ dá wọn mọ̀, torí ọkọ̀ red ni wọ́n ń lò níjọ́ àkọ́kọ́. Níjọ́ kejì yẹn, ó jẹ́ ọkọ̀ white.
Ọ̀nà pé ẹ tí mo rí lánàá ó rèé, ojú mi ò lè tàn mí jẹ. Mo kí àtàpọ̀nlé pàpọ̀nlé tọ̀wọ̀tọ̀wọ̀. Kí wàá ní ó bà mí lẹ́rù nínú ọ̀rọ̀ yìí wípé Ọlọ́run sọ nínú ìwé mímọ́ rẹ̀, èmi yóò ṣàánú fún ẹni tí èmi yóò ṣàánú. Ìjẹ́ ẹjẹ́ mọ̀ pé àkókò tí bàbá wa nínú Olúwa tí wọ́n dé ní ọwọ́ ìrọ̀lẹ́ ẹjọ́ náà, gbogbo ògógóró tí mo ti mu ní àti àárọ̀ ó ti ká kúrò ní ojú mi. Torí pé tí ògógóró Yorùbá ti ká kúrò lójú mi, kò sí ìwàásù tí bàbá wa nínú Olúwa Adémọ́lá Amúsàn, kò sí ìwàásù náà tí a lè wà fún mi o, mi ò lè tẹ̀lé wọn. Àmọ́ ọpọlọ mi sẹ́tù ní mọ́mẹ́ǹtì yẹn, mi ò tí ì mu ọtí kankan, ojú mi dẹ̀ wálẹ̀ ní àkókò yẹn, mi ò tí ì mu ọtí kankan. Bàbá wa nínú Olúwa ní sọ̀rọ̀ láti pa ẹ̀yin lẹ kọjá lánàá bẹ́ẹ̀ ní kí n wá church yín lẹ́ẹ̀ fún mi ní owó, mo ní wọn rántí. Bàbá wa nínú Olúwa ní gẹ́gẹ́ bí èmi rò ó, gẹ́gẹ́ bí ọpọlọ àgbàlagbà, wọ́n dọ́gbọ́n tàn mí, wọ́n ní bọ́dá alágbájá, ẹ wọlé nu ọkọ̀ kẹ́ ẹ fi opportunity yẹn mọ church ọ̀dọ̀ wa lẹ́nìí. Ṣé bọ́lá Sunday tẹ́yìn bá ti mọ church ọ̀dọ̀ wa lẹ́nìí, kò ní jẹ́ tuntun sí yín láti mọ ibẹ̀ lọ́la yẹn o. Tá a bá dẹ̀ ti dé church ọ̀dọ̀ wa, ti bá ti gbé yín débẹ̀, tẹ́ ẹ ti mọ bẹ̀, màá tún fi ọkọ̀ gbé yín padà sí ibi ìbàyẹ̀ padà, bẹ́ẹ̀ lè mọ̀ ta ọjà yín lọ padà. Àṣé àrùmọ̀ express tí mo ti ń tajà. Bọ́lá tí bàbá wa nínú Olúwa tí wọ́n gbé mi dé church, wọ́n ti ẹ̀rọ oúnjẹ fún mi lójú ọ̀nà. Mo ní bàbá wa nínú Olúwa, ọ̀rọ̀ oúnjẹ kọ́ ló bá mi. Àní bí ń ṣe jẹ́ èèyàn. Meanwhile, tó túmọ̀ sí wípé èmi ò mọ̀ wípé áńgẹ́lì Ọlọ́run ẹni wòlíì tí ń bá mi sọ̀rọ̀. Wọ́n máa róúnjẹ fún mi. Ǹjẹ́ ń jẹ́ yẹn nínú ọkọ̀ o. Nígbà tá a dé chọ́ọ̀chì la bá jókòó. Dáàbò bàbá wa nínú Olúwa pásọ̀, wọ́n láwọn ń bọ̀, wọ́n láwọn fẹ́ sáré jáde wọlé. Àwọn protocols wọn ní ẹ bá ní à arákùnrin, à o ti ráàánú gbà. Ó ń ṣe mí bí àlá. Mo wò pé ṣé kìí ṣe pé mo ti bọ́ sí ọwọ́ àwọn 419. Wọ́n ní bọ̀dá ẹ jẹ́ ń jẹ́ yìí, mo jó oúnjẹ yẹn. Nígbà mo jó oúnjẹ náà kọ̀ pẹ́ sígbà yẹn, bàbá wa nínú Olúwa dé, Pásítọ̀ Adémọ́lá Àmúsàn. Wọ́n ní bọ̀dá bó oníṣẹ́ ti jó oúnjẹ yìí, kìíní yẹn dẹ̀ kọ́ náà sí bàbá wa Pásítọ̀ Adémọ́lá Àmúsàn. Tí ọ̀la tí bàbá bá rí yín, tẹ́ ẹ bá rojú kókó, bàbá ní ṣé ẹ ti jẹun? Bàbá wa nínú Olúwa òfin ebi pààyàn lú o. Yóò bá sì pọ̀ sọ̀rọ̀ mọ́ pòwe bẹ́ẹ̀ ni bá kú òun ìṣẹ́ ìṣẹ́ náà kù ṣe ẹ bá yin náà lógo. Bàbá wa nínú Olúwa Pásítọ̀ Adémọ́lá, áńgẹ́lì Ọlọ́run, ó kọ́lé fún mi, ó ṣí ṣọ́ọ̀bù ńlá, ṣọ́ọ̀bù alárànbarà, okòwò tí ìyá mi àti bàbá mi ò lè dá mi, okòwò tí ẹbí mi tí wọn ò lè dá mi. Ẹ máa wọ̀ ọ́ kẹ́ bí mo ṣe.
Fún mi lè wúlò yìí o. Phone accessories, chargers, èmi tí mò ń kó ká charger yọ oró mẹ́ta lọ́wọ́. Mo wá di ẹni àti charger ńlá lé o, àti earpiece o, àti gbogbo phone accessories pátápátá. Gbogbo ẹ̀ ló kún ní sọ́ọ̀bù ìjẹ́gbẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ bá ìgbà ṣe ń wò lọ́ọ̀kan. Ẹ wá wò ó, inú Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel City ìlà ń pè bíbá yìí, nítorí pé ó dídí ìlú ńlá kan lórí àgbàlá yìí. Fẹnukọ́ tètè bọ̀lùkọ́, ó dídí ìlú ńlá kan ẹnìnú àgbàlá pààrọ̀ yìí. Ìdí ẹ̀ la fi pè ní Àgbàlá Gabriel City. Inú àgbàlá yìí náà ni bàbá Adémọ́lá Amusan ni wọ́n tó kọ́ ilé alárànbarà fún mi sí. Ilé náà tó wá tó jẹ́ customized building. Gbogbo àwọn aráàlú òyìnbó, gbogbo àwọn abroadis pátápátá, nígbà tí wọ́n ń wo ilé tí bàbá mi nínú Olúwa Adémọ́lá Amusan, tí wọ́n wo ilé tí bàbá wa Adémọ́lá Amusan kọ́ fún mi, wọ́n ní irú pátá ilé yìí gangan. Wọ́n ní ọyá ẹnìkan náà ọyá bò náà kọ̀ fún ẹ̀, ẹnìkan yìí náà tó pẹ́ láti ìlú èbó ni àwọn aráàlú, gbogbo àwọn aráàlú èbó, gbogbo wọn ni wọ́n ti fẹ́ ní bàbá wa Adémọ́lá Amusan ní wọ́n ti fẹ́ bá kọ́ irú ilé mi nìkan. Wọ́n dá ní irú ilé mi làwọn fẹ́ kọ́ tí ẹ̀yẹ ọkàn ṣe mí bí àlá o. Sọ fún ìdí èyí, ẹ gbọ́. Bàbá mi nínú Olúwa, Pásítọ̀ Adémọ́lá Gabriel Amusan, ẹ lò 150 years láyé lórúkọ Jésù Kristi. Nǹkan ò ní sẹ̀mí ní o. Bẹ́ẹ̀ bá dé orí afẹ́fẹ́ ìyẹn Facebook, ẹ̀yin ẹ̀kàn béèrè ẹni who is nǹkan ò ní sẹ̀mí ẹ̀. I am the one. And I gained the Lord from our father, Pastor Gabriel Ademola Amusan. Glory be to God.
Ẹ jọ̀wọ́, ẹ bá mi pàtẹ́wọ́ fún Mr. Muyideen. Ẹ wí pé bí wọ́n ṣe sọ gbogbo ẹ̀, a ò lè sọ tán nínú nǹkan tí bàbá wa.
Bàbá o, bóni ẹ̀ǹdẹ́ ẹ̀ǹdẹ́ bá ń gbé Muyideen tòkè tilẹ̀ kán lè mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ ńlẹ̀. Èmi má gbé mi, Muyideen ni ó gbé. As you can see, ó ti ń jọkọ̀ ìyàwó díẹ̀díẹ̀. Yeah, ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Hallelujah.
Ah, Ọlọ́run ti gbàkóso ayé wọn. Ọlọ́run dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ already and I give glory to God. Bí mo tún ṣe dé láti UK, mo tún gbá àwọn ìròyìn kan nípa ẹ̀, wọ́n ní, "Ah, he's now a changed man." Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Inú gba àwọn fámìlì wọn dùn. Mọ́mì wọn rèé. Ah, màmá wọn rèé. Yóò dà fún màmá. Ẹ pẹ̀ fún màmá.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ pẹ̀lẹ́ màmá, ẹ dìde, ẹ dìde.
Gbogbo yín, Ọlọ́run
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Màmá, màmá rèé. Màmá, ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo mọ̀ lóore o.
Ẹ ṣé o, Ọlọ́run ní lójú ti gbogbo yín o, Ọlọ́run ní pín yín pa o.
Amen.
Àánú ò ní ká kúrò lórí ọ̀rọ̀ ayé yín o.
Àmín, àmín.
Gbogbo ibi tẹ́ ẹ ti ń rówó bá ọ̀nà ní dímọ̀ yín o.
Àmín.
Ọlá yín ọmọ òkè ni kò ní lọ́lẹ̀ o. Ọlọ́run máa nífẹ̀ẹ́ tí yín náà o. Ẹ ṣé, mo dúpẹ́, mo mọ̀ lóore o. Ẹ ṣé o.
Ẹ ṣáà ìyá wà níbí. Má bọ̀, àǹtí rè o. Muyideen ẹ̀yà. Sister, God bless you, man. Ẹ wá bí mo ṣe wò wọ́n, wọ́n ti ń jọ ara àbóná. Àwọn kan ti ń jọ ara UK. Have your seat. Have your seat. Ẹ̀ Muyideen jókòó báyìí. Màmá, ẹ jókòó. Ẹ gbága kan náà wá. Màmá, ẹ wá dúró sẹ́yìn Muyideen. So, to the glory of God, ṣó súnmọ́ mi díẹ̀? Yeah, to the glory of God, wọ́n ti yọjú sílé. Muyideen, àǹtí, ṣé Muyideen tí wọ́n sọ́dọ̀ yín?
Bẹ́ẹ̀ni sir.
Kí ni experience wọn gbà tí wọ́n dọ́dọ̀ yín? Kí ló àti gbà tán wá sọ́dọ̀ yín, àti báwo ni?
Sir. Fine sir, it was successful.
It was successful. Ṣé daddy like wọn?
Bẹ́ẹ̀ni sir.
Wow. Ńgbà tí Muyideen ní àdúgbò yín, kí ni wọ́n sọ?
Wọ́n nìkan oníṣẹ́ mi ẹ̀.
Àwọn èèyàn ń pariwo pé àwọn èèyàn ń pariwo Mr. Muyideen, Muyideen, ṣó ń sọ fáwọn èèyàn because ọ̀rọ̀ rẹ kò ṣeé fi ewé bò. Ọ̀rọ̀ rẹ ti dọ̀rọ̀ àgbáyé. Mo fẹ́ kí mọ́mí náà bẹ́, mo fẹ́ kán dúró báyìí náà but torí mo fẹ́ kẹ́ wà lẹ́yìn Muyideen.
Bí mo ṣe wà ìdá.
Màmá, ṣẹ́nu yín dùn?
Inú mi dùn, ayọ̀ mi kún pàpà, inú mi dùn gan.
Ṣé gbogbo ọ̀rọ̀ ọjọ́ yẹn ti tán?
Ah, kódà mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àgbáyé. Ẹsẹ̀ gan mi dògbò, ẹsẹ̀ yẹ̀yẹ́ mi dá yẹyẹ.
Ògo ni fún Jésù.
Ah, Ọlọ́run máa dùn yín náà nù.
Àmín.
Ẹ wá bá ń dúpẹ́ lọ́wọ́ Pásítọ̀ Adémọ́lá ọmọ Àmọ́sàn.
Jẹ́ màmá ó jókòó sẹ́yìn. Jésù ní ká dúpẹ́ lọ́wọ́.
Gbogbo ayé, gbogbo gbàtàyé bá ń jẹ́ ayé, tí gbà bá ń jẹ́ gbà, ọmọkùnrin yìí ọmọ bá gbà mọ́.
Àmín.
Àmín Jésù.
Kò ní rí dààmú lórí ọmọ, lórí ẹbí ẹ̀, lórí ara ẹ̀.
Àmín Jésù.
Ó sì ti gòkè, yóò máa gòkè síwájú àti síwájú sí mi tó ti sẹ́kùn mi dẹ̀rín o.
Ẹ jókòó.
Ó sọ yẹ̀yẹ́ mi da yẹ̀yẹ́, ó sẹ́gàn mi dògo, ọmọ ayọ̀wọ́nú ayé mi. Ah, ìdùnnú ò ní tánú ayé Démọ́lá o, kò ní tánú ayé ìyàwó ẹ̀, kò ní tánú ayé ìyẹ́ ẹ̀. Ah, kódà ìmọ̀ nǹkan tí mo lè ṣe lẹ́yìn pé Ọlọ́run ló lè bá ń san lóore lọ́pẹ́.
Ọlọ́run náà ni ògo ni fún Jésù.
Ọlọ́run ló lọ́pẹ́ ló lè san oore tó ṣe fún mi.
Muyideen, ọjọ́ kìíní àná rèé.
Ah, ó ní o.
Kí àwọn èèyàn, Muyideen, kí àwọn èèyàn, kí àwọn èèyàn.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Jókòó dáadáa.
Nílé, lóko,
Jókòó dáadáa. Jókòó dáadáa. Ẹ́n?
lódò, lẹ́yìn odi, gbogbo ẹ̀yin aláàánú mi, gbogbo ẹ̀yin olùrànlọ́wọ́ mi, gbogbo ẹ̀yin tẹ́ ń kọjú sí mi ń ṣe lóore láti ilẹ̀ wá, tẹ́ ẹ sọ ẹ̀gàn mi dògo, gbogbo yín, mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi gan. Mo mọ̀ lóore o, mo mọ̀ lóore o, torí wọ́n ní yìnyínyìnyín kẹ́ni ṣèmí. Gbogbo orí tẹ́ ẹ ṣe fún mi, mo dúpẹ́ o, mo dúpẹ́ púpọ̀ o, mo dúpẹ́ púpọ̀ o. Ọlọ́run ó san yín lẹ́san rere o. Àánú Ọlọ́run kò ní fi ẹ̀yin náà sílẹ̀.
Àmín Jésù.
Nǹkan ò dẹ̀ ní í sẹ̀mí yín o.
Àmín.
Nǹkan ò ní í sẹ̀mí yín o.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Amen. Àǹtí, ó yá, kí àwọn èèyàn, kí àwọn èèyàn.
Ẹ kúrọ̀lẹ́ sà, ẹ kúrọ̀lẹ́ mà. Nílé lóko lẹ́yìn odi. Mo kí gbogbo yín, ẹ ṣé gan o. Ẹ ṣé sà, ẹ ṣé mà. Kò ní tán lọ́wọ́ yín o.
Àmín. Now God bless you. Why ta fi wá lónìí? Number one, ká lè jẹ́ kí ẹ, because ṣe mọ̀ ọ̀rọ̀ Muyideen bó ṣe ń lọ, kò fẹ́ sẹ́ni tí ké tí ọ̀rọ̀ rẹ̀ lọ́ǹgì báyìí tó ọ̀rọ̀ bọ̀dá yìí. Ẹ́ gbogbo èèyàn ló àwọn Muyideen, àwọn èèyàn ló ń béèrè o. Gbogbo bí mo ṣe wà UK, dádì, nǹkan oníṣẹ́ mi kọ́ ẹ Muyideen, kí ló dé? Ìfẹ́ yẹn pọ̀. Ṣẹ̀dẹ̀ rí, ẹ má bínú ẹni tọ́lọ́run fẹ́, ẹ má bínú ẹni tọ́lọ́run fẹ́, ẹni tọ́lọ́run fẹ́ràn, ẹni tọ́lọ́run kọjú àánú sí. Ìbọ̀rọ̀ rè bí àná yìí, ọ̀rọ̀ rè bí àná yìí, ibi tẹ́mi kàn ń gbà kọjá. Kí n béèrè pé bọ̀dá, kí ló ṣe yín, kí n kàn ná 5,000 àbí 2,000. Ṣé o lè wá ṣọ́ọ̀ṣì? Èmi ò lè wá ṣọ́ọ̀ṣì yín o. Ògógóró àti sìgá, mo ní irú yín gan là ń wá. Mo fún nọ́mbà, mo ti kú òun bẹ̀. Tí n bá sọ fún yín pé ọjọ́ tí mo ti kú òun wájú ẹ̀ ni mo ti gbàgbé. Ọjọ́ kejì mi mọ́ tí mo tún lọ ṣe lójú ọ̀nà yẹn, mo bá tún gba ọ̀nà yẹn, mo bá tún rí ibi tí mo tún rí, mo ní fine, ọjẹ́ pọ́ lọ ní nǹkan fi ọ ṣe, ó yá wọlé. Kò dẹ̀ jà mí yẹn, ó dẹ̀ wọlé nu mọ́tò. Àtijọ́ yẹn ni o. Ẹ̀yin tẹ́ ti mọ̀ ń pa kéèsì ẹ̀, ó yẹ kẹ́ ti mọ̀. Ògo dẹ̀ ní fọlọ́n lókè ọ̀run. Abẹ́ẹ̀dẹ̀ rí láàrin bọ́n ṣe gbé ọlọ́ndẹ̀ kọ́lé fún un.
Òun là ń sọ pé kì í ṣe pé wọ́n ń kọ́lé fún yàn. Àwọn kan wà, Ọlọ́run dìídì fẹ́ ṣàánú wọn. Ṣe rí èmi gan fúnra mi, kò yé mi. At the point in time, mo jókòó pé kí ló ń ṣẹlẹ̀, pé bó la ṣe ń ṣe gan, báwo ló ṣe ń ṣẹlẹ̀ gan. Àwọn kan bá mi sọ̀rọ̀ London ní UK, wọ́n ní, "Daddy, bọ́lọ̀ ń ṣe ń bá yín sọ̀rọ̀, ń bá wa náà sọ̀rọ̀. Tá a bá dáwó, tẹ́ bá ní kí láá ṣe, àwa làwa ń sọ pé ó yẹ ilé yìí á kọ́lé fún ni." Ògo ni fún Jésù. Ọlọ́run ò ṣe é bi léèrè. Iṣẹ́ tí Ọlọ́run ń ṣe kọjá ọgbọ́n yẹn. Wo ọ̀bẹ ènìyàn ṣe máa ń rò yàtọ̀ sí bọ́lọ́run ṣe máa ń rò. Yá àgbà fọlọ́run. Nígbà tí wọ́n ní kí Samuel lọ yan ọba nílé Jésè, Olúwa pé kíní, ó pe èdè kan fún Samuel. Ó ní, "Samuel, má wojú o, ọkàn ní kò wò ẹ, má wojú, má wo bọ́n ṣe ga, má wo bí no." Tẹ́ bá ti rí ìránṣẹ́ Ọlọ́run alààyè lóòótọ́, ó lè gbọ́ advice látọ̀dọ̀ àwọn èèyàn, but ara kọ́ ló ń darí ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀mí Olúwa ni. Ẹ wá wo tọ́lọ́ ń sọ ayé bọ̀dá yìí dá. Ẹ wá wo ẹni tí ò bá ṣe wà lábẹ́ mí ìdí ìdìde kó ká hallelujah jàre.
Hallelujah o, hallelujah, hallelujah, hallelujah o.
Jẹ́ kán mọ̀ pé wọ́n rèé, jẹ́ kán mọ̀ pé wọ́n rèé.
Èmi ọmọ yín náà ni o. Èmi náà lóòótọ́, ẹ lè máa wò wípé ah ah, kí ló dé ọkọ̀ tí ọ̀dà ara rẹ̀ ti ṣá tẹ́lẹ̀?
Hey, hey.
Ẹ̀ tán bá gbé wọ general body, wọ́n máa body fílà ẹ̀. Tí painter bá wá ṣe kí ni, tí painter bá parí iṣẹ́ tán lára ẹ̀, ó máa dàbí, ó máa di tíá rọ̀bà padà. So mo dúpẹ́ ẹ orí pẹ́ ṣe fún mi lọ́pọ̀lọpọ̀, because mi mọ̀ pé mo lè padà look fine. Mi ò mọ̀ pé mo lè padà jọ̀yàn báyìí ṣá. I don't even believe.
Ọlọ. Ọ̀yà kò súnmọ́ mi dẹ̀. Sorry for the network, network ni o. Pé màá dé láti UK, ọ̀rọ̀ Muyideen àjẹ́ alákọ̀ọ́kọ́. Ẹ wo, wọ́n láwọn ò fi falẹ̀. Muyideen, how old are you now?
I'm now 39 years old.
Muyideen is 39 years old now. 39 years old now. 39 years old. Ògo ni fọlọ́n lókè ọ̀run. Ní rí tèmi rí gbà bó ṣe débí, kì í tiẹ̀ rí nǹkan kan rò. Ó fẹ́ kíní kan ni mo rí nípa Muyideen. He wants to work. Ó fẹ́ ṣiṣẹ́. Ó ti ṣe, he wants to work. Ó fẹ́ ṣiṣẹ́. Torí ẹ̀ bí obìnrin ṣe pọ̀ tó ń chọ́ọ̀chì, kì í wojú anybody. Má ní Muyideen, báwo wá ni? A ní iṣẹ́ àjẹ́ kí n máa gbàdúrà. Gbogbo àwa nù àdúrà, àwa nù Bible study, àwa ní church. Tá a bá ń ṣe program lọ́wọ́, tẹ́ ẹ̀ bá rí inú church, errand and errand, wọ́n lọ gbé nǹkan, ó yá, wọ́n lọ darí àwọn kan wọlé. Ṣe mọ̀ iṣẹ́ workers, iṣẹ́ workers, is a worker in the church. Ògo ní fọlọmọdé yín Ọlọ́run láyé àǹtí náà, àǹtí tí wọ́n pàdé. What's your name? Ó sọ̀rọ̀ sókè, àǹtí.
Ìbùkún Olúwa.
Ìbùkún Olúwa. Now Muyideen, kí n tó dé, kí n tó lọ gan lẹ ti sọ pé ẹ ti lọ ọ̀dọ̀ wọn, ẹ wá sọ pé ẹ ti mọ́jọ́. Ẹ̀yin mélòó lẹ́jọ́ mú ọjọ́ introduction? Ẹ̀yin mélòó lẹ́jọ́ mú?
Àwa tájọ mú, ẹ jẹ́ sọ pé majority.
Ẹ̀yin, ṣé wọn nìkan ló mọ́jọ́ yẹn ni mo fẹ́ béèrè?
Kò ń ṣèmi nìkan o.
Ṣé ìwà àtàntí nìkan ni?
Àwa family náà la.
Àwọn family náà mú un. Ok, ṣe fa everybody to support yín? Are you sure? Ẹ má parọ́, orí afẹ́lẹ́ wa.
Bẹ́ẹ̀ni, everything ti set nípa pé kémi àti ẹ̀ka fẹ́ra wa ní sùlọ́kà.
Ẹ mi gbọ́, mi gbọ́, mi gbọ́, mi gbọ́.
Everything ti set nípa pé kémi àti Ìbùkún Olúwa ká fẹ́ra wa ní sùlọ́kà.
Ah! Ẹ bá pàtó fún Muyideen. Ògo ní fọlú. Ẹ bá lè kọrin wọn lọ. Tó ṣe o
Ńlá ìfẹ́ ló mú kó fún wa ní ọmọ rẹ̀.
Ẹni
tó fẹ́ bí rẹ̀ lélẹ́fẹ̀ẹ́ ṣẹ́ wá tó sì sílẹ̀kùn iye sílẹ̀ fún wa.
Olúwa.
Olúwa, Olúwa, fìyìn fún Olúwa.
Bọ̀dá ìyanu.
Olúwa, Olúwa, ẹ̀yọ̀ níwájú rẹ̀ kàtọ́ bàbá wa lọ lórúkọ Jésù.
Ó tí ì jẹun lónìí. Olúwa.
Jẹ́ ká jọ
À ń bọ̀ ní àti ìdè. Àwọn kan sọ fún wọn ní, "Daddy, ibi ẹ ti máa ń kọrin, a máa ń gbádùn ẹ̀." Ó gbọ́ wìrìwìrì lẹ́nìí. Now wọ́n ti fẹ́ lọ ṣe introduction. Wọ́n lọ́jọ́ introduction náà máa mú ọjọ́ wedding wọn. Ẹnìkan ní ẹ ó ti yá jù, ìwọ kọ́ lọ lọ́hùn pé nǹkan yá, pé wọ́n tètè ṣe nǹkan, ìyẹn ò ní kí nǹkan yẹn kó dùn àbí kó má dùn. Ìtọ́lọ́run bá ti lọ́wọ́ sí yóò dùn lọ́jọ́ alẹ́. Èmi gẹ́gẹ́ fúnra mi, I prayed about it. Mo dìde pé Ọlọ́run ló dìde ìyẹn àǹtí fún bẹ́ẹ̀, because kò sí ẹ tẹ́lẹ̀ mú déwájú Muyideen. Wọ́n ní, "Daddy, ẹ wò ó fún rẹ̀." Muyideen pèdè kan bí lọ́jọ́ kan níbi àtàǹṣe lẹ́bùn bí ní ọgbà kí n tó lọ sí UK. Ó ní, "Daddy, mi ì mọ bó ṣe ń ṣe mí." Kí ló sọ náà lọ́jọ́ yẹn?
Bẹ́ẹ̀ni.
Ẹ mi gbọ́.
Bẹ́ẹ̀ni.
Kí ló yá, mò ń gbọ́, kí ló sọ?
Ó kàn ń ṣe mí bí àlá ni. Èmi tó obìnrin ò kí ń fara kàn mí. Ó dà gẹ́gẹ́ bí ìwọ ló ṣe máa ń rí nínú ọkàn mi.
Obìnrin dàbí ìwọ.
Obìnrin dàbí ìwọ nínú ọkàn mi. Bọ́ mo ti máa ń rí àǹtí yìí ti pẹ́, bọ́ ìjọ tọ́lọ́ ń fọwọ́ tọ́ mi lọ́kàn pé ìyàwó rẹ lọmọbìnrin yìí.
But Hey! Hey! Ìfẹ́ bí èjì
Òwúrọ̀ látàgbàlá Elédùmarè ló ti ṣẹ̀ wá. Ìfẹ́ tó sọ̀rọ̀ mẹ́nẹ́mẹ́nẹ́ sábà wọ́n ayé kan kò lè bàjẹ́ o. Olólùfẹ́ fẹ́ràn mi láìṣẹ̀ tán.
Jésù Olúwa wa, kó má tí ì fi ọ bí ìdó ti ń fẹ́ bẹ́ẹ̀dì àbọ̀ lọ. Náà Muyideen wá fẹ́ ṣe sọ tó fẹ́ ṣe fún èmi kọ́, ẹnu oníkànlá ti ń gbọ́kàn.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo àgbáyé, Ọlọ́run tó ń kún yín lọ́wọ́ tí ẹ fi ń bá mi to ètò ayé mi bẹ́ẹ̀ ṣe ń tò, Ọlọ́run ó tún kún yín lọ́wọ́.
Àmín.
Introduction ni mo fẹ́ ṣe yìí.
Really?
Ẹ dákun.
Ẹ bá ń pàtẹ́ fún Jésù.
Mo fẹ́ kẹ́ ẹ tún ràn mí lọ́wọ́, kẹ́ ẹ tún ràn mí lọ́wọ́. Mo gbé gbogbo ètò, mo gbé lé yín lọ, gbogbo ẹ̀yin àgbáyé, ẹ tún ràn mí lọ́wọ́, ẹ dákun. Bàbá dáṣọ fọ́nlẹ̀, a máa pa láró ni. Ẹ gbà mí lágbàtàn. Ọ̀rọ̀ mi dọwọ́ yín, ẹ gbà mí lágbàtàn.
Ó dọwọ́ Ọlọ́run.
Ó dọwọ́ yín, ó dọwọ́ Ọlọ́run.
Kí lẹ
Ẹ tún gbà mí lágbàtàn. On the 23, on the 23 oṣù yìí, ó ní introduction.
Ẹ pàtẹ́wọ́ fún
Èmi àti ìyàwó mi.
Ìgbà wo náà fẹ́ ṣe introduction?
On the 23.
23, that is next month. Ah,
Next
next week Saturday.
Next week Saturday.
Ṣé àwọn náà mú déètì yẹn? Wow.
Àwọn náà mú déètì yẹn.
Wow, that's good.
Àwọn náà mú déètì yẹn. Lẹ́yìn Sátidé eléyìí, Sátidé tí ń bọ̀.
Ẹ tó sọ lẹ́ẹ̀kan sí i.
Ó ní introduction.
Ó yá, mò ń gbọ́.
Lẹ́yìn Sátidé tọ̀la yìí, Sátidé tí ń bọ̀.
Tí ń bọ̀.
Lẹ́yìn tọ̀la yìí.
Tí ń bọ̀.
Ó ní introduction èmi àti ìyàwó mi, Ìbùkún Olúwa.
Ó ní lọ́jọ́ ayọ̀ rẹ̀.
Lọ́jọ́ ayọ̀ rẹ̀, lọ́jọ́ ayọ̀ rẹ̀.
Ó ní
Lọ́jọ́ ayọ̀ rẹ̀, pẹ́pẹ́rẹ́rẹ́, pẹ́pẹ́rẹ́rẹ́.
Ó ní lọ́jọ́ ayọ̀.
Ó ní lọ́jọ́ ayọ̀ rẹ̀, lọ́jọ́ ayọ̀ rẹ̀, lọ́jọ́ ayọ̀ rẹ̀.
Ó ní lọ́jọ́.
Ó ní lọ́jọ́ ayọ̀ rẹ̀, lọ́jọ́ ayọ̀ rẹ̀, lọ́jọ́ ayọ̀ rẹ̀.
Jésù Olúwa wa. Now, ó ní òun máa ṣe introduction ní next week Saturday. Wọ́n ti bẹ̀rẹ̀ lecture, marriage lecture for the past about 2-3 weeks nípa orí ọ̀fẹ́ Ọlọ́run. So wọ́n á after introduction yẹn, introduction means mọ̀ mi mọ̀ ọ́, mo fẹ́ mọ bàbá rẹ, mọ̀ ìyá rẹ. So wọ́n á mọ̀ra wọn, wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá mú, wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá mú kí ni náà, wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá mú ọjọ́ wedding. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Ṣẹ̀mọ̀ ọ̀rọ̀ Muyideen ẹ̀ẹ̀kan lè gbọ́ lẹ́yìn kó ti ṣe marriage, ṣé inú tí inú ó dùn. Ẹ̀yin lọ́lọ́run ń lò láti kọ́ ilé. Ẹ wo ilé tẹ́ ẹ kọ́ fún. Ìdí ẹ̀ la fi máa ń ṣe life níwájú ilé ẹ̀, torí Ọlọ́run ló mọ̀.
Iwájú ilé wọn la ti sábà máa ń rí network. So ibi báyìí wọn tí ṣe MTN ò tí ṣe, àbí àwọn network kò tí ṣe, kò tí sí lérí àìsó. A máa ń sábà rí network. Ẹ rí i pé olóríire èèyàn ni. So àwa mú wá kẹ́ lè mọ̀ pé o ti fẹ́ ṣe introduction. Ẹ̀yin tẹ́ bá fẹ́ bá sọ̀rọ̀, you want to, ẹ fẹ́ sọ one or two things fún pé òkè Muyideen, má ṣe báyìí o. Ẹ̀yin náà ni bàbá wọn, ẹ̀yin náà ni mọ̀mọ́ mọ́mí wọn náà rèé, mọ́mí wọn rèé, ẹ̀yin náà tún ní mọ̀mọ́ wọn kejì, ẹ̀yin ni bàbá wọn. So ẹ̀yin lọ́lọ́run lò, Ọlọ́run lò àwa bí ìránṣẹ́ Ọlọ́run láti mú jáde. Ọlọ́run dẹ̀ lo ẹ̀yin kí ìran rẹ̀ kó lè ṣẹ. Ẹ ṣàmì o, ìran tiyín náà ó ṣẹ láyé.
Gbogbo àgbáyé, ẹ̀yin ni mo ké pè o, nílé lóko lódò lẹ́yìn odi. Ẹjọ́ Àgbàlá Gabriel ni mo wá fi sùn yín o. Àgbàlá Gabriel ó gbẹ́sẹ̀ lé ẹ̀tọ́ mi, ó fi ẹ̀tọ́ mi dùn mí, kò fún mi ní ẹ̀tọ́ mi. Mi ò fi ṣèbínú, mi ò bàjà. Ó tún ti ń lépa ẹ̀mí mi báyìí o. Àgbàlá Gabriel ó ti ń lépa ẹ̀mí mi báyìí o. Èmi ni mo máa ń ṣe ládùúrà fún yín pé nǹkan ò ní sẹ̀mí yín. Ẹ dìde ìgbéníjà sí mi láti ní báyìí o. Ẹ dìde ìgbéníjà sí mi báyìí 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 o. Ẹ má jẹ́ nǹkan ó ṣe ẹ̀mí mi o. Ẹ má jẹ́ nǹkan ó ṣe ẹ̀mí mi o. Ẹ dìde ìgbéníjà sí mi o.
Bó ṣe ẹ find out pé nínà tí àwọn ọmọ Muyideen yẹn, wọ́n sọ bíi pé àwọn nà lọ́jọ́ yẹn bíi pé mistake o, kò jọ bíi pọ́jọ́ kan ni o. Ṣé bàbá ti gbàgbé pé àwọn ò mú Muyideen kúrò láàrin ibi táwọn èèyàn bíi tàwọn ń gbé ni? Tí wọ́n ti gbàgbé irú ibi tí wọ́n ti mú Muyideen kúrò ni? Ẹni tí ó bá sá, tí ó bá ṣe fóúnjẹ fún wèrè tó yóò lajúlẹ̀ nípa. Ṣé ẹ Muyideen ni Muyideen ni pásítọ̀ ni? Wọn ò ṣèyàn bákan náà náà. Àwọn fẹ́ sọ dé èèyàn bíi tàwọn ni náà. Kò sì lè dèèyàn bíi wọn láéláé. Ọlọ́run nìkan ló lè sọ dèèyàn bíi wọn. My heart was bleeding this morning when that guy was giving me, when he was telling me what he went through. Ká ní mo ní wéè mi ni, ká ní ọmọọṣẹ́ mi kan sọ fún mi pé ìgbà tọ́rọ̀ yẹn bu mi láǹtà ló sọ fún mi lẹ́nu pé ah, òun dẹ̀ rí ní Bódìjà lánàá, kò bá ti pè mí, ìbá ti jí gbé kú òun bẹ́ẹ̀, ìbá ti jẹ́ káwọn tó ń wá cloud tó sáré máa gbé kinní sí lójú, á ti jí gbé kú òun bẹ́ẹ̀. Wọn ò ní ẹnìkan kan ò ní gbé nǹkan kan sí lójú tá a fi dọ́dọ̀ mú, tá a fi dọ́dọ̀ Pastor Gabriel, tá a fi settle ẹ̀. Irú ètè mi àti ẹ lọ ṣe nǹkan àbá tí ṣe show kankan tó bá jẹ́ pé a ti rí gbé tẹ́nìkan kan, because defence mechanism ló kù tá à ń wá káàkiri. Defence mechanism là ń wá káàkiri. I felt hurt personally. Èmi náà máa ń ràn yẹn lọ́wọ́. Mo mọ tí bọ̀bọ̀ yẹn máa go through lónìí fún un tó rí látọ̀dọ̀ Muyideen. Á dàbí kí ilẹ̀ lanu kó wọbẹ̀ ni, á dàbí pé gbogbo ayé ti kọ̀yìn sí ni. I feel bad, I feel rejected and dejected. Mo so ẹ, wọ́n ní torí ìrègùn la fi ń ṣoore, Yorùbá ló pòwe bẹ́ẹ̀. Wọ́n tún ní mo ṣoore kò gbè mí, ó lọ́wọ́ kankan nù ni. Don't get, a gbọ́dọ̀ wá carried away. Àti Muyideen àti Àgbàlá Gabriel náà jọ ṣera wọn lóore, wọ́n jọ ṣera wọn lóore ni. Àgbàlá Gabriel kó lọ wo followers ẹ̀ kó tó dọjọ́ tó mú Muyideen kúrò níta, kó lọ wo àwọn tó ń tẹ̀lé kó tó di pé ó mú Muyideen kúrò níta, kó wá wo iye àwọn tó ń tẹ̀lé nígbà tó padà mú Muyideen kúrò níta, kó wá wo bí nǹkan ṣe ń rí lẹ́yìn tó mú Muyideen kúrò níta. Ẹ wo ajá wèrè wèrè tí ń sùn sẹ́nu ọ̀nà èèyàn lásán, béèyàn bá bínú lé lọ́ngbà míì, bóyá rìsíkì béèyàn lé lọ yẹn, èyí ò mọ̀, torí kálukú ló ní spirit tiẹ̀ lára tó ń bá fínra. Bóyá ó sin lọ́hùn, bóyá kò sin lọ́hùn, bóyá ó ṣe tìbílẹ̀, bóyá kò ṣe tìbílẹ̀, bóyá ó gbọ́ lọ́hùn gbọ́, bóyá kò gbọ́ lọ́hùn gbọ́, spirit kálukú ń tẹ̀lé káàkiri ni. Yóò dẹ̀ máa tẹ̀lé dọ́dọ̀ olóore rẹ̀. Ẹni tó bá dẹ̀ ṣe lóore, spirit yẹn ó máa work gan, yóò bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́ fẹ́ni tó sẹ́ni yẹn lóore ni. Àṣìṣe àkọ́kọ́ náà tá a gbéwèé lé fún Muyideen, kọ́ mọ́ gbéwèé lé lọ. Ṣé Muyideen wọn ta léun ni àbí ó sùn jẹ? Ṣé Muyideen lè ní access sílé yẹn?
Ṣé tí pásítọ̀ ọba lè ṣe nǹkan kan fún Muyideen tí bá ń gbélé yẹn, àwọn tó jólólùfẹ́ pásítọ̀ tínú ń bí wọn sí tí Muyideen ṣe fún pásítọ̀, ṣé wọn ó sì jọ fara gbénu léwu? Ṣé Muyideen gan safe lọ́dọ̀ ìyàwó ẹ̀? Ṣé Muyideen gan safe lọ́dọ̀ ìyàwó ẹ̀ gangan gangan? Muyideen sọ pé pásítọ̀ ń báyàwó òun ní àjọṣepọ̀. Lóòótọ́ ni, irọ́ tó jìnnà sóòótọ́ ni. Pastor Gabriel can never do that. When ìgbà tó sọ fún mi, mo ní, "Ah, ìyàwó rẹ̀ ò tó bàtà ẹsẹ̀ ìyàwó Gabriel fúnra ẹ̀." Ní tíyàwó òun bá lọ fẹjọ́ sùn pásítọ̀, pásítọ̀ ò ní gbọ́ tẹnu òun, tìyàwó òun wọ́n gbọ́ tí wọ́n fi máa punish òun. Ìyẹn tí ń sọ nìyẹn, kì í ṣe pé pásítọ̀ báyàwó ẹ̀ sùn gangan. Ìyẹn ló dùn, kì í ṣe pé pastor can never do that. Ní tí ń sọ gẹ́gẹ́gẹ́gẹ́ nìyẹn. Now, ẹlẹ́ẹ̀kejì ni pé ibi tí wọ́n kọ́lé sí yẹn, tí wọ́n kọ́lé sí fún yẹn, fún sí yẹn, ṣé pásítọ̀ ti gbàgbé ni pé àwọn tá à ń ràn lọ́wọ́ ìgbọ́n jù wá lọ? Ọlọ́run ló so wọ́n mọ́lẹ̀ fún wa tá a fi ń ràn wọ́n lọ́wọ́. Ẹ̀rùn ọdún lóde tá à ń ra àgbò yìí, àgbò tọ́lọ́run bá túlẹ̀ fún yàn, ẹni tó ra nǹkan ni ọ̀pá torí ọ̀kan pa ni. Ṣùgbọ́n Ọlọ́run mú un lẹ̀ fún wa ni. Bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe mú àwọn èèyàn tá à ń ràn lọ́wọ́ lẹ̀ fún wa. Ẹlòmíì gbọ́n jù wá lọ, ẹlòmíì ò mí wẹ̀lì fún wa, ẹlòmíì inú àwọn tá à ń ràn lọ́wọ́ tó bá tí òun lọ dáa fún jù wá lọ ni kò ní ràn wá lọ́wọ́. Ṣùgbọ́n àwọn tá à ń ràn lọ́wọ́ tí wọ́n ń ṣe bí ọ̀dẹ̀, wọ́n, they are smarter, they are smarter. Muyideen sọ fún mi pé ilé wo náà kọ́ fóun, where is freedom? Ó nílé tó jẹ́ pígbà tí wọ́n ń kọ́ fóun, òun wá ṣàdúrà pé gbogbo àwọn tó ń kọ́lé fóun, Ọlọ́run bá tí wọ́n da nǹkan kan rán pé ilé wo nílé ẹ̀. Pásítọ̀, bóyá pásítọ̀ kan fọ̀rọ̀ yẹn ṣeré, ẹ wò gbà tó ti mọ́rọ̀ yẹn sọ́wọ́ láti ìgbà tán ti ń kọ́lé lọ́wọ́, ó wá sọ̀rọ̀ yẹn mọ́rọ̀ ní ìsìn tó yẹ kó sọ̀rọ̀ yẹn ní ìsìn. Ọ̀rọ̀ yẹn wà nú ẹ̀ ni, ṣùgbọ́n ó rí i pé òun ò ní àǹfààní láti express ẹ̀, ó dẹ̀ ń bànú jẹ́ ní ó fi ṣẹ̀ṣẹ̀ sọ nígbà tó sọ yẹn. So Muyideen gan wora rẹ̀ bíi pé ibi tó ń wà yẹn, òun ṣàtìpó ni, torí pé ibi tílé yẹn wà náà, inú ọgbà chọ́ọ̀chì ní gbogbo àwọn ilé pátápátá yẹn náà wà. Kódà sí tí èsì ti Muyideen, is it an obligatory sọ̀rọ̀ yẹn ni kí wọ́n lọ chọ́ọ̀chì yẹn ni? Ṣé bí kó tó di pé pásítọ̀ nà, ṣé bí mo rá àwọn ọmọ kéékèèké tó wà níbẹ̀ tí wọ́n kọ́kọ́ na Muyideen, tí wọ́n tiẹ̀ tó pásítọ̀ gan? Àwọn ọmọ kéékèèké tó wà níbẹ̀ ló kọ́kọ́ na Muyideen. Pásítọ̀ sọ pé àwọn ò tiẹ̀ mọ̀ pé wọ́n ti nà káwọn tó dé.
Bẹ́ẹ̀ ni, ó sọ nínú fídíò yìí.
Wọ́n láwọn ò mọ̀. Bọ̀bọ́ yẹn sọ pé wọ́n ti na òun kí pásítọ̀ tó dé, pé pásítọ̀ náà tún wá na òun. Ẹ ti ẹ̀já ká ti pásítọ̀ ọ̀tọ̀ ni, ewu ní tàwọn kéékèèké náà tí wọ́n ń na Muyideen. Èyí tó mú àwọn kéékèèké yẹn gbọ́wọ́ sókè na ọmọ 40 years. Ẹ jẹ́ á wo ipò tọmọ, ẹ jẹ́ á wo ipò tọmọ 40 years yẹn wà ń bẹ̀. Ipò ridicule, ipò humiliation, ipò tí ò pilẹ̀ dáa. Ẹ dákun, bí tí wọ́n ti mú Muyideen wá, èèyàn lè wà rúbi ọwọ́ àǹkọ́ mọ́ mu ti tẹ́lẹ̀, ó lè wà bí ọmọ mu sìgá.
Kò possible, sir.
Ó lè wà bẹ́ẹ̀ kọ́ mọ́mọ́ ta tẹ́tẹ́ ta nǹkan kan. Ìgbà tẹ́ ti mú sọ́dọ̀ yín yẹn, iṣẹ́ ni, kì í sọ̀ràn lọ dá ní tó lọ sí yẹn. Kò dáràn láti ta tẹ́tẹ́, kò dáràn láti mutí. Àwa la dáràn ká wá bá a ṣe gbà lọ́wọ́ rẹ̀ pẹ̀lú ọgbọ́n.
Jọ fún ní Rehabilitation.
Yes, ká rehabilitate ẹ̀ with prayer, with support, with love, with love, not with humiliation, not with ridicule, not with àwọn nǹkan tí ò tọ́ sí, not with insult and bringing down of dignity. Ẹni tí ó ń sọ fún mi pé òun ò lọ máa sun títì, ó pé òun ah ah, ṣe bí èèyàn ni, bí ò tiẹ̀ ní làákàyè, ṣé kò mọ̀ pé ẹ̀fọn jẹun níta yàtọ̀ sínú ilé ni? Beating nìkan kọ́ ni problem. Àwọn tó attach mọ́ beating yẹn pọ̀ kí wọ́n má ná gan, kó mọ̀ wò pé àṣì mi wá ìyàwó àpọ̀kọ ni, tó bá tún ti sọ̀rọ̀ báyìí, wọ́n ó bù mí ni. How does my wife have edge on everything over me? Does that mean I don't have any brain?
Am I that useless?
Tó mò ń ṣọkùnrin ni.
Am I that stupid? Am I not a man? Tó dẹ̀ ráwọn yòókù tí wọ́n wà bẹ́ẹ̀ tí wọ́n níyàwó tó rí bí ìyàwó wọn àtọkọ ti ń ṣe. How do you expect him to feel? Ọ̀rọ̀ ṣẹlẹ̀, àwa gba kí ṣọ́ọ̀pù lọ́wọ́ ọkọ, a gba kí ilé lọ́wọ́ ọkọ, àwa kò léyàwó lọ́wọ́. Ṣé bá a ti rẹ̀ ti sọ pé a ti kọ́ fún, a ti bùn, ẹ jẹ́ ó ṣe bó bá ṣe fẹ́ ṣe. Advice ló kù tọmọ 40 years need. Advice ló kù. Bẹ́ẹ̀ ṣe wá kó léyàwó lọ́wọ́ òun, wọ́n wá ń béèrè owó lọ́wọ́ sóun rówó tó ń fi jẹun. Ìyàwó wa ní òun fẹ́ repo sí generator. Owó tó wà lọ rẹ̀ yóò fi repo sí generator, ọkọ̀ ìbá máa jẹun. Ṣọ́ọ̀pù tó jẹ́ pé ọkọ la sì kọ́ fún ìyàwó, tó jẹ́ pé gbà tó rí pé pásítọ̀ ń gba owó fún bọ̀bọ́ yẹn ni ló wù ú, wá ní ìgbésí ayé rẹ̀ wù òun. Kí ni ìgbésí ayé rẹ̀ tó ti rí tẹ́lẹ̀? Sọ́mọ̀ rí ìgboro ni, sọ́mọ̀ ìgbésí ayé tí ń gbé ni. Wá ní ìgbésí ayé rẹ̀ wù òun. Ọ̀dà ọkọ rẹ̀ ń lọ báyìí, sọ tẹ̀lé lọ, ó lóun ò ní tẹ̀lé lọ.
Ẹkún.
Court, ẹ dẹ̀ lọ registry, ẹ lọ ṣe court wedding ní registry, ó dẹ̀ lóò ní tẹ̀lé lọ. Kémi bọ́ sọ̀rọ̀, kémi bọ́ bá sọ̀rọ̀, kò dúró ni. Then the worst part of it is that ó yá, lie prostrate, ẹ̀mẹ́gbà wa, ìyàwó dẹ̀ dùn bẹ́ẹ̀, wọ́n dẹ̀ nọkọ in the presence of the wife, in the presence ìyàwó wà nínú shop lójú ẹ̀ nínú in his presence, in her presence.
Lójú ìyàwó ẹ̀. Then ló ti gbàbọ̀dé fọ́kọ ẹ̀.
In her presence. Bọ̀bọ̀ yẹn ò kì í sọkọ ẹ̀, because I asked the woman pé, jọ, kí ló wù ọ́ lára ilé yìí? Kí ló wù ọ́? Kí ló fẹ́ lára ẹ̀? Extremism wa, bá a ṣe máa ń pe àwọn èèyàn Ọlọ́run, bá a ṣe àwọn tí máa ń sọ̀rọ̀ àǹdí wọn lọ́pọ̀lọpọ̀ gbà ni wọ́n máa ń dá ọ̀pọ̀lọpọ̀ ọ̀ràn sí wọn lọ́rùn. Àwọn ni máa ń mú ìyàwó míì fi ọkọ rẹ̀ lẹ́nu ilé tí ó sàn ké mọ́ lórí, tí ó lọ́ mọ́ kúnlẹ̀ gbóúnjẹ fún alàgbà ní ṣọ́ọ̀ṣì wọn. Kò lè kúnlẹ̀ fọ́kọ o, ṣùgbọ́n yóò kúnlẹ̀ fún pásítọ̀. Mo gbà ládùúgbà lẹ́ẹ̀kan sí, Ọlọ́run ní jẹ́ kí máa yẹn jábọ́.
Ká nígbà ẹ̀yin lẹ pàdé irú èèyàn bíi ti Muyideen, what would have been the first thing tẹ́ ẹ máa ṣe fún Muyideen?
Yeah, tó bá yẹ pé mo pàdé Muyideen ní irú ibi tí mo ti rí Muyideen yẹn, màá mú Muyideen lọ sí hospital.
Good.
Wọ́n á bá mi test ẹ̀. Gbogbo àwọn ọmọ tẹ́ ẹ rí tí mo máa kó sílé tí mò ń tọ́jú yẹn, gbogbo test tí o HIV tí mo gbogbo ẹ̀ ni wọ́n bá mi ṣe fún wọn, wọ́n á bá mi test ẹ̀. Tí wọ́n bá bá mi test Muyideen tán dáadáa, tí wọ́n ní kò ní mental issue, èmi wá mọ̀ pé àìní mental issue yẹn, Muyideen ní láti reintroduce sí àárín àwùjọ àwọn èèyàn. Mental issue, ó lè má ní mental issue kan ló sọ pé ó wà okay, but kò lè gbé pẹ̀lú àwọn èèyàn mọ́, ó ti jìnnà sí àwọn èèyàn. Tẹ́ ẹ bá rántí, Àgbàlá Gabriel ló bá parí ìjà láàrin òun àti ìyá rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kò bá ẹnìkankan ṣe mọ́, ó ti jìnnà sí àwọn èèyàn. So màá kọ́ tí mo bá ti pé kò ní mental issue, màá jù sí àgbàlá mi nírú àgídìgbò yẹn, màá máa sọ bó ṣe ń relate pẹ̀lú àwọn èèyàn, màá máa sọ bó ṣe ń relate pẹ̀lú àwọn èèyàn. Tí mo bá ti rí i pé òun náà ti ń rẹ́rìn-ín, ó ń dá sọ̀rọ̀, ọ̀rọ̀ ẹ̀ yàtọ̀ díẹ̀ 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 díẹ̀, torí pé bọ̀bọ́ yẹn ò lè kò sí pé ó ní mental issue, kò ní mental issue, but ó ti far from the society.
Thank you.
Kò rí nǹkan bá a ṣe ń rí mọ́.
Thank you, sir.
Kò rí nǹkan.
Thank you, sir.
What he has gone through, what he has went through in his life, ó ti jẹ́ kó jìnnà sí àwọn èèyàn kan, kò rí nípa ṣe ń rí nǹkan kọ́ ló ń rí mọ́. So àwọn nǹkan kan wà tẹ́ ẹ fi lè threaten Muyideen mọ́. Ẹ lè fi pé ìyà, as in ìyà kéèyàn face poverty, ẹ lè fi threaten ẹ mọ́. Á ní àṣọ gbogbo charger tó ń tà, kí ló wà bẹ́ẹ̀? Nǹkan èrò ló wà bẹ́ẹ̀. Á ní àṣọ. So ẹ wà tẹ́ bá ti wá fà á mọ́ra bẹ́ẹ̀, ẹ mọ̀ pé hospital tó hospital bá sọ pé ó ní ìdí kan tọ́jú ẹ̀ mentally nǹkan kan, ìyẹn lèmi ò kọ́kọ́ ṣe o. Tẹ́ hospital bá ti wá sọ pé ó wà òkè, máa mú wálé padà. Lẹ́yìn tí mo mú wálé padà yẹn, ẹ̀hẹ́n, àwa lè gbowó fún un, àwa lè ṣe oríṣiríṣi nǹkan fún un. Bá a bá gbowó fún gan ká tó mú wálé, owó tá a bá gbà fún yẹn, hospital náà lákòókò náà sí, á wàá mú wálé, yóò wá sọṣẹ́ tí ó ṣe.
Ṣe rí iṣẹ́ tí wọ́n ní kí Muyideen ṣe yẹn gan, wọ́n ní chájà tó yẹ kó tà ní 500, yóò tà ní 5,000. Muyideen kọ́ ló ní owó tó fi ra ọjà. Wọ́n dá owó tó fi ra ọjà fún ni. Bí ọjà yẹn ṣe rí ẹ̀, wọ́n lọ bá ra ni, kì í sóun ló lọ ra gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà. Bí wọ́n bá mú un lọ, èèyàn kan tẹ̀lé lọ. Òun gan ò tí ì wà mentally stable kó lè sọ pé iye ọjà yìí, iye báyìí ni wọ́n ń tà á, iye báyìí ni mo rà á. Ó kàn ń dáyé lọ́jà anyhow. Ẹ wá ní ń bá gbogbo àwọn èèyàn jà. Kò rí àwọn èèyàn yẹ bẹ́yìn ṣe rí wọn, kò rí wọn bẹ́ẹ̀ ṣe rí wọn.
Kò rí wọn bí ọ̀rẹ́ rẹ̀.
Kò rí wọn bí ọ̀rẹ́, ń wò wọ́n bí ọ̀tá, ó wò wọ́n bí àwọn tó ti ṣe láburú rí.
Bẹ́ẹ̀ni.
In tó ṣẹlẹ̀ nìyẹn náà.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.